Ti lọ. Bọ̀dá yín kì í gbẹ̀rí ní wọ́n sọ. Continue lẹ́nu nínú.
Dókítà Pírọfẹ̀sọ̀ ọlọ́láyàpá, iṣẹ́ Ádámọ̀ yìí ga jù. Àlà wà tí máa gbọ́ ilé Ádámọ̀ ṣáláyà. Àlà wà tí máa gbọ́. Habibullahi Ádámọ̀. Ádámọ̀ babalágége káàbọ̀ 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 káàbọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀, ọmọ àfikẹ́hùn sọ̀rọ̀ kílẹ̀ lánàá, káàbọ̀ Ádámọ̀. Kọ́dí karamuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó.
Wàhálà máa dàmàlì, àsìmọ́ àkùlà ọlọ́lá ló ṣe àdàmàlìyà lórí iṣẹ́ alẹ́ṣà láwùjọ àwọn onímọ̀. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wa ní ìyànràn gan wípé àṣeyìhù Adam ló kọ́ wa ní kéwú. Ẹ̀yin èèyàn wa karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là.
Ádámọ̀ sọ mímọ́ di ẹ̀kọ́ àtàkàrà.
Babalágége
Ẹ̀kú iṣẹ́ bàbá.
Mímọ́ dọ́là lọ́lọ́ fún kó.
Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámọ̀ wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sìn pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fàárí ayé náà jẹ́. Ádámọ̀ ti wá nílọrin pẹ̀lú Èkó, Áfíríkà lápapọ̀ ayé pátá. Owó ẹgbẹ́ pàkọ́dà èèyàn kan wáyé Ádámọ̀ Abdallah. Bàbá wúlò púpọ̀ fàráyé, Ọlọ́run bá ní kẹ́ bàbá onímọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún
Ẹ̀yin karramuna bani Ádámọ̀.
Babalágége máa kú iṣẹ́ tẹ̀sán mímọ́ dọ́là lọ́lọ́ fún kó wá.
Shababana hayya ilal maali hayya sa'du shawamikh al-jibali hayya tifu ya masha ar-rijali kulu likulli nnasi la nubali. Ó yá ẹ gbéra ẹ̀yin ògo, ẹ máa wá lọ sínú ayé.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونتوب إليه ونتوكل عليه، فإنه من يهده فهو المهتدي ومن يضلل فلا هادي له، والصلاة والسلام على البشير النذير سيدنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وصحبه أجمعين وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So a sì tọrọ kẹ́gẹ́ fún àná Muhammad sallallahu alaihi wasallam. Láì ní fa ọ̀rọ̀ gùn, ẹ rí i pé Ọlọ́run kó ṣíjú àánú wọ̀ wá. Ọlọ́run dákun kó fún wa ní ìrànlọ́wọ́, kó sì bò wá láṣìírí. Ẹ rí i pé jẹnẹrétọ̀ wa yẹn, iṣẹ́ tó wà lórí ẹ̀ pọ̀, torí pé lọ́dọ̀ wa àsìkò tá a fi ń níná, a lè lọ́jọ́ 3, 5 gbà mí ká tiẹ̀ má níná, ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹ̀pẹ́ yìí sábà níná. Èyí tó pọ̀ jù ní àsìkò wa, jẹnẹrétọ̀ là ń lò. Ṣe mọ̀ jẹnẹrétọ̀ tí ó tan AC, tí ó tan ọgbẹ́, tí ó ṣe gbogbo ẹ̀, ó ti weak. Bóyá wà ẹ́ sìn, ó ní problem, ó kú lójijì ni. A sì sáré lọ yá jẹnẹrétọ̀ lọ́dọ̀ ẹrú Ọlọ́run kan.
Kódà lára àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì láti sáré gbà tó jẹ́ àwọn tó dáa sí wa, táwa náà dáa sí wọn, kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún. Àsáré lọ gbà á ní pé ẹgbẹ́ mi já sáré lò ó ní kò sépo, àmọ́ rí pé lépo. So iṣẹ́ tó wà lórí ẹ̀ pọ̀, ó ti ní àdánwò lára. So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọ́lá àwọn èèyàn wa tí ara ẹ̀sìn ta, wọ́n respond nípa ọ̀rọ̀ data. Alhamdulilayi, Ọlọ́run bá wa mú gbèsè ẹni àwọn tá a gbó lọ́lọ́ bá wa mú yẹn kú. Ètò tí wọ́n á délẹ̀ sí ọ̀rọ̀ jẹnẹrétọ̀ yìí àti ń bùkátà míì, kọ́lọ́n kó dákun kó ṣíjú àánú. Bí yẹn bá sì lè rà tó lè ní tọ́ á fi ránṣẹ́, alhamdulilayi. Bí yẹn bá sì lè fún wa lówó kára mi, kódà bí ò bá ní tó eléyìí, kó ṣáà máa ṣe irú iṣẹ́. Ẹ rí i pé tẹ báwo àyè sábà lo AC púpọ̀ torí pé jẹnẹrétọ̀ yẹn ó ti weak. Èkéyìí tó sì jẹ́ pé mẹkáníìkì tún gbé yẹn lọ, ó ti lọ dorí èrú, kódà kò tiẹ̀ ń gbé kọ́ wa, bóyá ó sì ti ta, Allahu alam. So Ọlọ́run kó ṣíjú àánú wa, kó ràn wá lọ, kó má wàá dàbí pé ibi ọ̀rọ̀ yìí wá dé yìí, kí ló ṣẹlẹ̀? Torí pé kò ní yẹ́lò mi, ṣé wọ́n flag ẹ̀ ni àbí nẹ́tíwọ̀kì ni? Ọ̀rọ̀ Adégúnwà ni wọ́n lè flag àwa mọ́, wọ́n ń ṣe. Àti wo rẹ́ẹ̀dà yìí ń jọ kan, ó wọ 700 and something. Bàbá ń gbà tí wọ́n ń tẹ̀ tó sú wọn, àwọn arábí yóò lọ. Ọlọ́run ti bá wa mú yẹn kú òun bẹ́ẹ̀. Gbogbo èyí tó kù ní kọ́lọ̀ wọn bá wa yanjú. Àwa náà ń progress, àkàntì dàbí àwọn rìsálà ni. Kọ́lọ̀ ń kó síjú àánú wa. Alhamdulilayi, gbogbo nǹkan sọ ìkọ́ni ó tẹ́lómi lọ́rùn torí Alukurani máa ń ṣòro gbà. Alukurani ní inna hadha alukur'an, Alukurani Suratul Furqan ni yahdi lillati hiya aqwam. Kurani yóò máa fi ọ̀nà mọ ẹni tó bá dúró dédé, wa yubashshira al-mu'min, yóò sì máa jẹ́ ìró fáwọn mùmìnì. Tó máa kó tiẹ̀ fún mùmìnì, kò ní option, no option. Mùmìnì ò ní mùmìnì ni o. Al-mu'minu la yashukku fil Qur'an, la rayba fi man yushakiki rasulu ni. Bẹ́yẹn bá ṣe iyèméjì sí ní tó jíṣẹ́ yìí mú wá tá a fi ràn yìí, min ba'di ma tabayyana lahul huda, lẹ́yìn tó ṣàlàyé Kùránì yìí tó clear sí, anuslihi ma tawalla, ṣẹ́rí tó ràn rí mọ́ yẹn, àwọn Ọlọ́run ó ràn rí ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Wà nuslihi jahannama, àmọ́nà jahannama ni ó padà gbẹ̀yìn ẹ̀. Wàsá àtìmọ̀ síra, ibẹ̀ yẹn ni ó padà burú jù. Ẹ rí i pé àwọn èèyàn máa ń fẹ́ compete pẹ̀lú Kùránì. Ẹ bá yẹn máyà ẹ̀ wá yẹn lẹ́nu máa wá ìrònú tóun lè lò ìwọ àtọlọ́hun ẹ̀ sílẹ̀gbẹ́ anábì àtọlọ́hun èyí ṣẹgbẹ́ bá a lè fi wọ́n wé òjíṣẹ́ ni. Wa ma Muhammadun illa rasulun, kò Muhammadu ò jẹ́ nǹkan kan lọ́dọ̀ mi kọjá òjíṣẹ́ bóyá sọnù. Qad khalat min qablihi rusul, táwọn òjíṣẹ́ náà tó ti ṣáájú tiẹ̀. In tó fi yàtọ̀ sí wa tí mo fi ń sọ pé innahu basharun wa laysa kal bashar, ẹ̀dá ni àmọ́ kì í ṣe bí ẹ̀dá. Bí ẹ̀dá tí mò ń sọ ni pé ó ń gbà wá yìí. Al-Bukhari basharun kal bashar, Bukhari èèyàn bí ordinary person bíi tiwa ni, kò gbà wá yìí, ìgbìyànjú ni. Gbogbo tíra táwọn afáwa kọ, ìgbìyànjú ni. Kí wọ́n máa lé tíra ẹnìkan rárá, Al-Qur'an nìkan ló wà authentic. Lẹ́yìn 100 ọdún 6 8 tànàbí ò sí láyé mọ́, làwọn kan ẹ̀ṣẹ̀ ń fẹnu ko pé ìwé lọ́dọ̀ àwọn ni wọ́n wò pé ìwé tó lálàáfíà yìí lọ́dọ̀ àwọn Sahih Bukhari ni. Ẹ lọ mú bí táwọn àfáà ti fẹnu papọ̀ tẹnu wọn ti kò wá. Tàbí ńgbà tá a sọ àfáà yẹn inú Bukhari mà ló wà, bí ìgbà tó já sí pé inú wọn ń sọ ìgbà ipá Al-Qur'ani ni ibi tí wàásì yẹn ó máa lónìí. Àáfàyè lẹ̀ fún ìbéèrè pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, insha Allahu ta'ala. Á padà wá lọ́la lásìkò kan náà pẹ̀lú tó bá gba ká rent generator, á rent. Wá gba ká rent generator, á rent, torí àsìkò tí nǹkan wọ́n púpọ̀ léyìí, kódà tí wọ́n máa dààmú lórí epo. So kọ́lọ̀ kó ṣíjú àánú wa. Tó bá gba ká rent generator, á rent lọ́la. Tó bá wá jásí pé ká wá fi sí alẹ́ àlàmísì, torí holiday ti wà fún engineer, bóyá káwọn èèyàn wá bá ká fi sí ìrọ̀lẹ́ ọ̀la bákan náà, àbí ká fi sí alẹ́ àlàmísì, ká fi sọ́la yẹn náà, ká kú ká yanjú ẹ̀, torí nǹkan sì pọ̀ ńlẹ̀. Mi èé sì ṣe nǹkan pẹ̀lú fẹ́ẹ́nu, mi èé sì ṣe nǹkan nítorí káyé lè wò mí. Tó bá bẹ́ẹ̀ kán lè wò mí ni, mi ò ní máa ṣe kó pọ̀ tó báyìí, kí wọ́n máa lo wákàtí kan, wákàtí pé mò ń ṣe wáàsí ni. Àwọn tó fẹ́ káyé wò wọ́n máa ti ṣe 16 minutes.
20 minutes, wọ́n sáré stop ẹ̀ torí pé wọ́n fẹ́ kí viewers pọ̀. Mi ò lé viewers, mi ò lè bọ́lọ̀ ń bá ní ká, because Ọlọ́run ṣàánú mi pé àwọn tí wọ́n ń download ẹ̀ gan tí èyí fẹ́ káyé rí pa wọ́n ń wò ó, wọ́n pọ̀ jà wọ́n tó ń wò ó lọ. Sòkòdà láwọn àfa, gbogbo àwọn míì tẹ́ ń rò pé wọ́n ń takò ń tà ń sọ yẹn, wọ́n ń wò ó, wọ́n wàá dákẹ́ sínú, wọ́n mọ̀ ohun tí wọ́n sòkòlò ńlá. Insha Allah ta'ala, a ṣí ojú òpó lẹ̀ torí pé àwọn nǹkan sì pọ̀ tá a fẹ́ fi hàn. So pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á continue ní ọ̀la, àmọ́ ká fi yín gba, ká fi gba ìpè díẹ̀ kọ́lọ́n kó ṣíjú àánú wa. Bàbá dẹ̀ rí contributions, so ojú òpó ti wà ń bẹ̀ +2. Ká tó lọ bẹ̀, ká ṣàdúrà tá à ń ṣe fún bàbá wa Fadilatu Sheikh Habibillah Adam Abdullahi Ilori, Mudirul Markaz, adama Allah wa hayatahu. Allahumma ya man shafaita Ayuba wa kashafta durra Yaquba, ishfi li shaykhina Habibillah Adam, Habibillah Adam Abdullahi Al-Ilori. الله ولكل روح. اللهم إنا نسألك الشفاء لشيخنا حبيب الله آدم عبد الله الإلوري ولكل روح أجزت عن النوم بسبب المرض. ربي أرح ثم أول ثم اشف كل نفس لا يعلم بوجعها إلا أنت، إنك على كل شيء قدير. لقد جاءكم لإيلاف إنا أعطينا فاتحة بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. السلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Masha Allah, ta ló wà lójú òpó ní kíákíá tó ráwọn èèyàn máa wà nílẹ̀ dáadáa ká lè tètè máa lọ?
Ọlá rẹ̀ ló wà lójú.
Kò ní bàjẹ́.
Ọlá rẹ̀ ló wà lójú. Àkótó.
A wà pẹ̀lú yín.
Hello?
A wà pẹ̀lú yín, a wà pẹ̀lú yín.
Àná, ẹ má bínú, mo fẹ́ yàbàrà díẹ̀ ní nípa arákùnrin tó pè ní last time yẹn àti ẹ̀ṣẹ̀ last year. Èmi kàn fẹ́ béèrè ni bóyá tóun náà bá lè dáhùn níbi tó wà lọ́hùn. Because wọ́n sọ lọ́jọ́ yẹn pé kò sí bá ṣe fẹ́ kírun àfi tá a bá rí àdìs. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn pé níjọ́ táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní kírun, àdìs wo náà kà tó bẹ̀rẹ̀ sí ní kírun? So kò ní ìdí láti ṣe rádìs torí kò sẹ́ni tó ń rádìs kó tó bẹ̀rẹ̀ sí ní kírun. Tá a bá ti bẹ̀rẹ̀ sí ní kírun, tí èèyàn ti lọ lé kírun ló ṣe máa tó láǹfààní àti kàdí.
Kódà Ibnu Taymiyyah ọ̀rá àdìsí lọ́mọ ọdún 7 tó ti bẹ̀rẹ̀ sí ní kírun àtàwọn sàhábà.
Gbogbo mùsùlùmí kékeré la ti ń bẹ̀rẹ̀ sí ní kírun, kékeré la lè máa kírun yẹn, à kí ń rádìs ká tó bẹ̀rẹ̀ sí ní kírun, ara wa la máa ń wò.
Ọlọ́run á ṣíjú
Àwọn sábà wù ànábì, àwọn ọmọ tí wọ́n náà wò wọn, àwọn wúra wa títí dèmi ni. Àwọn afá tó kọ tíra tá làwọn wò kó tó gbà tó fẹ́ kírun kó tó kọ tíra.
Ìgbìyànjú, wọ́n gbìyànjú rẹ̀. Ọlọ́run á bá wa ṣe dáadáa fún jazakumullahu khair, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣe gan. Masha Allahu ta'ala, à ń fàsìkò yìí náà ṣàdúrà kí béèrè mi tó máa wọlé fún bàbá wa Adégbìtẹ́ lóṣogbo pẹ̀lú gbogbo àwọn bàbá wa, bàbá wa ẹnjìnìá Odùọlá, bàbá wa Abdulhakeem Muradeyo. So, salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Masha Allah, ta ló ń kó? Ah, bàbá dáadáa yìí ni. Ẹ̀yin lẹ pè ní yóò ní. Alhamdulillah. Ṣé béèrè lẹ nílé ní àbí contribution?
Ẹ kú ètò náà.
Alhamdulillah, bàbá, kò ní bàjẹ́ fẹ́ nìkan.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
Àmín ya Allah, àmín.
Ọlọ́run àṣẹ sádàkà ilé mọ́ ìfàmọ́ ìbáraka.
Àmín wa lana jami'an ya rabbal alamin.
Ní àkọ́kọ́ náà, mi ò rí call yín àtọ̀.
Naam, naam.
I will have loved to talk with you.
Masha Allah, masha Allah.
Ṣùgbọ́n bó ṣe rí náà, màá sì fẹ́ kí ká sọ̀rọ̀ ní gbangba kó má dàgbà pé bóyá ẹ̀yìn láti sọ̀rọ̀ nǹkan nǹkan báyìí ṣá.
Naam, naam.
Ìyẹn number one. Number two, ní last week, mi rò pé mo cause distraction because it was after the program.
No.
No, Ṣé ẹ lè jẹ́ kí n dá síbẹ̀ yẹn?
Ẹ sí ojú òkú sílẹ̀. Sir?
Ṣé ẹ lè dẹ́ ń dá síbẹ̀ yẹn?
Okay, sir.
Lọ́dọ̀ tí yín, ẹ̀yin ò cause distraction, bọ́ lọ́dọ̀ àwa àtàwọn tó ń gbọ́ wa, torí pé ẹ ti gbé wa kúrò lórí n tá à ń sọ entirely, à ń bẹ́ síbí bọ́ sọ̀hún, bọ́ síbí bọ́ sọ̀hún, it's a distraction. Àfi tá a bá ń tanra wa. Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Ṣàpọ̀ àwọn tó ń gbọ́ wa yìí náà, oníkálukú máa ní rònú ọ̀tọ̀ọ̀tọ̀ and different fields. Ẹni pé mo sọ fún yín jọ yẹn, ẹ láwọn kan ń bú yín, mo ní kẹ́ ẹ má wò. Tẹ bá wọn ọbẹ̀ yẹn, ẹ rí pé nìkan kó apá ń bú èmi fúnra mi níbẹ̀ yẹn.
Mo rí ẹni tí ẹ post lónìí.
No, yàtọ̀ sí yẹn, YouTube nìyẹn o. Àìmọye ẹ̀ là ń rí, àìmọye. So àìmọye ìkan tí ẹ wà tó bú mi gan, tó bú mi gan lórí platform jẹ́ta, èmi èé wò ó, torí pé òun kọ́ ni mò ń sọ̀rọ̀ fún. Ọlọ́run rán mi síyàn ni. Ẹnìkan gbọ́dọ̀ jẹ́ Abúláhábì, kẹ́nìkan ṣe bí ànábì. Ẹnìkan gbọ́dọ̀ ṣe bí Muhammad, kẹ́nìkan ṣe bí Abúláhábì. Ẹ̀kọ́ ni fáwọn àtàbá ń ṣe wá sí pé àwọn èèyàn tó bá wá pé lórí iṣẹ́ Ọlọ́run tá à ń ṣe yẹn ni àní yóò jọ wá lójú. So bí ẹ ṣe jẹ́ nù.
Then nípa pé kí ni nǹkan méjì tí àwọn fi sílẹ̀ fún wa.
Naam.
Èmi náà ti máa sọ fún àwọn èèyàn tipẹ́tipẹ́ pé wọ́n ṣe àbòsí. Torí lóòótọ́ la rí àdìs tó sọ pé Kùránì wà súnà.
Naam.
Ṣùgbọ́n eléyìí tó sọ èyí jù tí fi dáa jù nínú àdìs pé kí lànà mi sílẹ̀ fún wa, Kùránì wà alẹ́ ìbáyìí.
Masha Allah.
Tí o sì yàn lórí ẹ̀.
Jazakumullahu khair. Jazakumullahu khair.
Àfẹnukọ́ fẹ́ jiyàn lórí ìyẹn ló kù.
Alhamdulillah.
Then nípa àfáà tó ń pè tán sìn pé mo sọ pé a lè kírun láì jẹ́ pé a rí àdìs. Well, nígbà tẹ́yìn tó fẹ́ ṣàlàyé àsìkò tí ànábì ń kírun láìpẹ́ yìí lórí program, inú àdìs lẹ padà sí.
Nínú àdìsí kọ́ nìyẹn o, súnà Kùránì ni o mo padà sí o. Jìbìrìlù wa kọ́ ànábì àpé ńjọ́ náà wọn àti kàdí ẹ gbọ́.
Níbo lẹ ti ka ẹni tó ti Jìbìrìlù wa kọ́ ànábì yẹn?
Níbo mo ti kà á? Àwọn sàhábà ṣàlàyé ẹ̀ ní táwọn bá kọ́ a máa mọ̀ ẹ gbọ́n tá à ń sọ. Ẹ wo bí, ẹ wo bí táwọn bá kọ́ ọ kalẹ̀, báwọn sàhábà ṣe ń ṣe tá à ń jogún ẹ̀ láwọn ṣe, torí pé Kùránì náà wò. Màláíkà Jìbìrìlù máa ń wá, ó máa ń kọ́ ànábì ní n tó bá yẹ kọ́ lọ́hùn kànábì ṣe nípa àwọn orígun Islam. Kìí ṣe pàdísì ló ṣẹ̀ṣẹ̀ máa kọ́ ànábì.
Níbo ni ẹgbàá wáyé tí wàá dé wá bá wa? Níbo ni ẹgbàá wáyé tí wàá dé wá bá wa?
Lẹ́nu àwọn sàhábà, lẹ́nu ara wọn síra wọn ni níjọ́ tó ń sọ fúnra wọn, kò sí lákọọ́lẹ̀, oníkálukú wọn rí. Ìgbìyànjú làwọn àáfàá padà ń ṣe.
Tí mo bá wá kí yín lẹ́pẹ̀ẹ́, tẹ́ ẹ bá sọ̀rọ̀ bàbá kan tó ti lọ lẹ́pẹ̀ẹ́ fún mi, àdìsí bàbá yẹn náà lẹ sọ fún mi yẹn. Ó wà lákọọ́lẹ̀, kò sí lákọọ́lẹ̀, àdìsí ẹ̀.
Ìyẹn là ń sọ fún yín pé èèyàn
Àfáàní wa iná lè mọ́rí wò àdìsùn bá dà wù fàkún àdìsá asán lè mọ̀ wá. Àdìsù náà ní jẹ́ wọ́n kọ́lẹ̀ wọn kọ́lẹ̀, àdìsù náà
ẹ má àdìsù ní òkè kí wàhálà náà bí fi ṣẹ̀sìn yẹn, ṣáàdìsì ló fi ṣe àbálù Kùránì.
Bàbá.
Ẹ dákun, ẹ pé ẹ máa gbọ́, ẹ ṣe sùúrù, ẹ̀yin ẹ dáhùn ẹ̀.
Ǹjẹ́ tí ẹ̀gbà
Kí lànà bí fi ṣẹ̀sìn yẹn, ṣáàdìsù ní àbálù Kùránì?
Quran ló fi ṣe.
Alhamdulilayi rabbil alamin. Ẹ má jẹ́ ajẹ́rìí, ẹ má jẹ́ Alhamdulilayi.
Quran ló fi ṣe.
Ẹ máa gbọ́ ń tẹ́ ẹ sọ yẹn. Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, àdìsí ò ṣàlàyé Kùránì. Kùránì yẹn ni practical tànàbí ń practice. Mo sì ti mú ayé ẹ̀ wá. Ẹ má jẹ́ àmọ́ jiyàn lórí yìí o.
Nítorí àwọn tó fẹ́ pè níparí ọ̀rọ̀ mi.
Naam.
Ẹni mi ò mọ ìtumọ̀ Iliya. Nǹkan tó ń jẹ́ Iliya ni jewelry.
Ẹ̀yin fúnra yín Ẹ̀yin ẹ máa gbọ́.
Adornment. Combine ẹsẹ̀ sùúrù, combine name fún gbogbo wọn. Gold ni o, diamond ni o, silver ni o, tí kò jẹ́ pàǹdà tí wọ́n bá ti lè ka tí èkó ti sétí àti sọ́rùn, ó ti di jewelry.
Hiliya ni. Naam, ṣe mọ̀ pé ẹ̀yin
Àdáyanrí ni gold tí ànábì tó jẹ́ wá pé ànábì sọ pé ká má lò wọ́n.
Ẹ̀yin ẹ̀ ṣe sùúrù, mi ò tí ì sọ̀rọ̀ dé. Ẹ ṣe sùúrù bàbá, ẹ má bínú, ẹ ṣe sùúrù. Naam.
Lè fi ọwọ́ left jẹun.
Ẹ ṣe sùúrù ọ̀tà. Gbogbo bí tẹ́ ń lọ yẹn, ẹ lè fọwọ́ left jẹun, tẹ́yìn bá lè fi jẹun, ẹ máa fi jẹun. Ṣé lórí ọ̀rọ̀ tẹ́ wá sọ yìí,
Jẹun torí ànábì wa kọ́.
Ẹni tí ó ànábì ò kọ́, ànábì, ẹ máa gbọ́, ànábì ò kọ́. Ẹni tí ò lọ́wọ́ ọ̀tún kọ́, ṣé kò ní fọwọ́ òsì jẹun? Alihamudulilayi. Ẹ ṣe àwọn gbọ́dọ̀ máa fi ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ ti tún bẹ̀rẹ̀? Ṣé ẹ mọ̀ pé ẹ ti tún bẹ̀rẹ̀? Ẹ máa gbọ́. Ok, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé aráàmù ni kí èèyàn fọwọ́ òsì jẹun?
Àràmù kọ́.
Ah, kí wàá lè wá ń sọ pé ó lè ṣe nǹkan lára wọn?
Wọ́n ti ń fọ ẹ má ṣe ẹbí kì í ṣe àràmù, ṣànàbí wa lè ṣe nǹkan ní àràmù?
Ó ṣe àràmù, ṣùgbọ́n sínú òun ṣe Ọlọ́run wa ni pé ká má fi ọwọ́ sí jẹun.
Ṣé níjọ́ tànàbì tí ò tí ì dé yẹn, ṣé gbogbo ayé ló ń fọwọ́ sí jẹun ni?
Fún wa ni pé tí
A agree pẹ̀lú yín, ẹ ti tún
ká má yí.
Rárá rárá rárá, ṣe rí bẹ́ẹ̀ ṣe gbọ́ àgbọ́yé nǹkan yẹn lẹ́ ń sọ yẹn, bó ṣe yé mi ni mò ń sọ. Tó bá yẹ pé bó ṣe yé yín nìyẹn, ẹ dúró lórí ẹ̀. Ṣẹgẹ́tì mi nísìn, ẹ rà ní ká má yí ẹni tá ànábì bá dẹ̀ ti ṣe súnà ni. Ṣẹgẹ́tì mi nísìn, ànábì wọn ló fẹ́ ọmọ ọdún 6, ṣé yìí lè fọmọ tiyín kẹ́ fi lọ́kọ lọ́dún 6?
Bàbá.
Ẹ̀yin náà dé mi lóhùn.
Ẹ ṣe sùúrù.
Tó ẹ dákun, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ibi tá a ṣe ń lọ́jìn, ẹ jẹ́ ó dọ̀la. We are going on gold is haram. Ẹ máa gbọ́.
Èmi ò ní pè mọ́ lọ́la o.
Ẹ má pè é bẹ́yìn lè choice yín ni.
Bọ̀ mo lè pè èmi àti ilé sọ̀, mo ti yan nǹkan tí mo ti yanjú nǹkan tí mo fẹ́ yanjú lẹ́nu.
Ẹ mo ti gbọ́, alhamdulilayi.
Bọ̀ èmi àti ilé sọ̀ lẹ́yìn program.
Àwọn kò sí problem.
Bọ̀ lórí program Ọ̀tọ̀ ń bọ̀
No, lórí ti gold. Lórí ti gold, ẹ sì máa pè lọ́la torí mi ò tí ì débẹ̀, torí pé tẹ́ ẹ bá pè, ẹ fẹ́ sá ni. Àwọn kọ́ ni pé Ah, ah, ẹ̀yin ò rí pé generator kú ni, sójú ti yín fọ́ ni, alábòsí ni yín ṣá.
Irú ẹ̀ nílẹ̀ ẹ̀fẹ̀ ti tọ́. Ọ̀rọ̀ yẹn
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ lè determine ṣebí kò yẹ kẹ́ ẹ máa gbọ́. Tó bá yẹ pé èèyàn ẹ máa ẹ ṣe sùúrù. Bọ̀rọ̀ yẹn lọ́wọ́, and you are acting as if you never know what is happening. That is a zulmun. And again, ẹ ṣe sùúrù. Ẹlẹ́ẹ̀kejì sà, ẹ má bínú, níjẹta tí mò ń sọ̀rọ̀, ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Ah, mi ò bu yín, mi ò bu yín, mi ò bu yín, mi ò bu yín. Níjẹta.
Ẹ̀yìn ní kọ́ńpẹ́ ní alábòsí.
Ah, ah. No, torí pé ẹ gbọ́ ní tẹ́ ń sọ, torí pé ẹ wù àbòsí ni mo ṣe sọ bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Tó bá yẹ pé ìyẹn ni, torí pé tí mo ṣe tí ṣe ẹ gbọ́, ẹ̀yin náà wùwà àbòsí ni ẹ máa gbọ́, ẹ wùwà àbòsí ṣe gbọ́. Ìrísí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé generator kú lójú yín, a lọ yá generator ládùúgbò, ẹ tún pè wọlé. Ẹ wo time tí kinní yẹn ti kú, ẹ wo time tá a padà wá.
Èmi kọ́ ni mo pè, ẹni lẹ́ sí ojú òpó sílẹ̀.
Ah, ṣe ẹ̀yin ń sùn nígbà tí generator yẹn kú ńgbà yẹn? Ṣé ń sùn gbà náà? You know what you are doing.
Èmi ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Ẹ ń tẹ́ bá fẹ́ yọ, alhamdulilayi, ẹ ti yọ, kò sí wàhálà. Ó dẹ àwọn tó mo ti gbọ́ ọ̀la.
A lè ṣe ẹ̀sìn pẹ̀lú Kùránì nìkan.
A lè máa gbọ́, a lè ṣe ẹ̀sìn láì rí alukur'an, a dẹ̀ lè ṣe ẹ̀sìn láì ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò sẹ́ni tó bá yín jiyàn sí i. Gbogbo àdísù la ẹ máa gbọ́, ẹ farabalẹ̀. Mo búra lé.
Èèyàn lè ṣe ẹ̀sìn pẹ̀lú Kùránì nìkan.
Àṣẹ yóò lè ṣe ni, èèyàn lè ṣe láwọn bòmí, èèyàn lè ṣe lọ́dọ̀ yín, èèyàn lè ṣe. Mo tún mo béèrè kan lọ́wọ́ yín, mo ní kí lànàbì fi ṣe ẹ̀sìn, ṣáàdìsì ni àbálù Kùránì? Ẹ̀yin náà ẹ dáhùn, ẹ dáhùn, ṣáàdìsì lànàbì fi ṣe ẹ̀sìn àbá àlùkùránì? Ẹ̀yin ẹ dáhùn, ẹ dáhùn.
Working Quran ló pe ànábì fún wa.
Ok, mo gbọ́, mo gbọ́. Òkè, kí làwọn sàhábà fi ṣẹ̀sìn? Kí làwọn sàhábà fi kírun? Ṣáàdìsù ni?
Wọ́n wo ànábì, wọ́n wo ànábì kírun.
Ẹ kí
Ànábì ni wọ́n wò.
Ibo lànàbì ti rí? Níbo lànàbì ti rí?
Wọ́n wo ànábì.
Níbo lànàbì ti rí? Níbo lànàbì ti rí ní tó ń ṣe?
Bàbá, ayé wo yìí gan o. Ẹ kó àwọn èèyàn ní ẹ̀sìn dáadáa, ẹ̀sìn tó.
Ṣé mọ̀ pé yìí náà ti ń fi stáyì pè mí náà lálábòsí? Èmi ò dẹ̀ sọ pé ẹ sọ bẹ́ẹ̀.
Ayé wo yìí, èmi ò.
In tó ṣẹlẹ̀ ni pé tí ò bá ti yé yín, mo nígbà pé ó lè padà yé yín, inshallah. Jazakumullahu khair, ẹ ṣé gan. Ọlọ́run ní bá dáadáa yẹ bọ́, ó máa dùn mọ́ mi kẹ́ wò ó lọ́la tẹ́ ẹ bá tiẹ̀ dẹ̀ ní pè. Ọlọ́run á ṣàánú. Naam, salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salaam. Dákẹ́ bá wa yí kíní tẹ́ fi ń gbọ́ wa lọ́lẹ̀ díẹ̀. Àwọn
Ok. Ìmọ̀mú Yẹ̀rú ló ń sọ̀rọ̀ láti Ṣakí.
Bàbá dáadáa, àwọn ò gbọ́ mi yé. Then ní ọ̀sẹ̀, ẹ má bínú sà, níjẹta tá à ń sọ̀rọ̀, mo béèrè pé kí náà ń pè ní hílíyà, wọ́n láwọn ò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, àbọ̀n sọ bẹ́ẹ̀, àwọn fúnra wọn ló sọ pé àwọn.
Béèrè
Wọ́n láwọn ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ ẹ wá ń sọ lẹ́nu nísìnyí pé ìṣèjú ẹ̀yin fúnra yín lẹ fẹnu ara yín sọ ẹlẹ́ẹ̀mọ́ tó ń pè ní hílíyà. Ẹ wá ń sọ pé mo lẹ́ẹ̀mọ́. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, èmi ẹ tún lọ gbọ́. Ẹ̀yin lẹ fún ẹ ṣe wá sọ pé jewelries.
Bọ́n ti sọ níjẹta nìyẹn, Ọlọ́run ní dáwọ́ láàmú.
Wọ́n ẹlẹ́ẹ̀mọ́.
Ẹ̀yin ńgbà pé wọ́n ti ní Maxwell ni.
Bó ṣe rí nù bàbá.
So ẹ̀yin àwọn ọ̀dẹ̀ fẹ́ kí àwọn yẹn wọ́n fẹ́ kí wọ́n ti ní Maxwell bí ẹnìkan ò ní borí àwọn.
Bó ṣe rí nù.
Ọ̀dà ń sìn báyìí sìn ṣé àdìsí ni ànábì fi kírun ni.
Ó yà mí lẹ́nu.
Nígbà ànábì náà wọn náà sọ pé ànábì sọ wípé sọ́ọ̀lù kàmáàrọ̀ àyàtọ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ ṣe rí mi tí mo kí ni kẹ́ máa kí.
Ọ̀pọ̀lọpọ̀ àṣírí kalẹ̀ gbígbá. Ọ̀rọ̀ yẹn ń túmọ̀ sí pé ànábì ń sọ fún ọ wípé ẹ kírun bẹ́ẹ̀ ṣe rí mi tí mo kí kí ànábì kọ́lé.
Ìyá imam.
Kò lè sọ fún ọ.
Ìyá imam. Níjọ́ tí Imam Bukhari bẹ̀rẹ̀ sí ní kírun, ṣáàdìsì ló kà.
Àdìsí báwo? Àdìsí báwo? Ṣé bá rí yín o jẹ́ nídìí ọ̀rọ̀ àdìsí ẹ̀ kan? Wàjáde ní yóò mọ̀ jẹ́.
Abáàná.
Àdìsí ànábì tó kí nìyí bẹ́ẹ̀ láti ń kí. Ọlọ́run ní dáa láàmú o.
Bàbá dáadáa kò ní bàjẹ́, ṣe gan, jazakumullahu khair.
Ọlọ́run tó ń jọ bàjẹ́.
No, èmi ò blame wọn. Bágbọ́ yé wọn ṣe rí náà ṣe sọ yẹn. Ọlọ́run dẹ́ fàyè gba ikhtilaf. Ṣẹ́gẹ́tì mi ń sìn àyè wà fún. Bó ṣe yé wọn sí ni wọ́n ń sọ wọn. Salamu alaikum. Ọlá rẹ̀, salamu alaikum. Masha Allah. Naam. Naam.
Ó ní káwọn ọmọ dáhùn ìbéèrè sí mi bí wọ́n náà.
Wọ́n
Bí wọ́n pé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní kírun ní kékeré tó bẹ̀rẹ̀ sí ní kírun. Àjíṣù làwọn kà.
Wọ́n ní wọ́n nídìí ẹ̀, àwọn náà wọ́n káwọn kàdís. In tó ṣẹlẹ̀ ni pé
Kò sí ìfún tó ń ṣe láyé táǹkà táǹkà àbí kankan.
Ọlọ́run á ṣàánú.
Ìbá jẹ́ àwẹ̀ táǹgbà, àjíṣù wò lákàkà tó gbà rẹ̀. Ṣé báwo bàbá wa là ń fò?
In tí ò yí.
Àwọn náà wọ́n àwọn bàbá tí wọ́n, àwọn náà wọ́n àwọn bàbá tí wọ́n. Ẹ láti àdó ìyá ń wúra wa ni.
Kán tó bẹ̀rẹ̀ sí ní kọ ìwé yẹn, báwo làwọn sàhábà ṣe ń kírun?
Àdìsí wo làwọn kà fún ẹ tó pè wọlé sí yẹn, àdìsí wo ló kà?
Àlọ́gọ́rùn-ún
Àdìsí àwọn àgbà kékeré nígbà tó bẹ̀rẹ̀ sí kírun.
Ìyẹn jìnnà jù.
Nígbà rẹ̀ àdìsí wo ló kà?
Ìyẹn jìnnà jù sẹ́. 100 ọdún, 300 ọdún àkọ́kọ́, ìwé wo làwọn sàhábà àtàwọn tábìtàbí tí wọ́n ń kà tí wọ́n fi ń kírun?
Wọ́n wúra wọn nà.
Ó dà pé wọ́n bóyá wọ́n pè padà, wọ́n fẹ́ dáhùn ìbéèrè yìí pé ṣé àdìsí làwọn kà ń gbà tó máa bẹ̀rẹ̀ ẹ̀rùn.
Ìwé wo àwọn kà tó fi bẹ̀rẹ̀ sí kírun?
Ní ẹ má jẹ́ ká jẹ́ kí kinní yẹn máa le púpọ̀ jù. Ẹ jẹ́ ká máa wálẹ̀.
Àwọn àdìsí wọn tó ń kọ́lé, Ọlọ́run kan fi ṣàkólé fún àfáà yìí.
Bó ṣe rí nù, Ọlọ́run á ṣàlékún.
Wọ́n kọ́ wọn kọ́, à ń ṣètò wọn lọ.
Ọlọ́run á ṣàlékún dáadáa, jazakumullahu khair.
Àwọn tó kọ ìwé àdìsí fún àwọn ìwé wo làwọn kàkà tó fẹ́ nínú?
Ọlọ́run á kún wa lọ́wọ́, Ọlọ́run á bá wa ṣàlékún dáadáa fáfáà yẹn, jazakumullahu khair. Salamu alaikum. Salamu alaikum.
Àwọn èèyàn wà yìí lẹ́sọ̀rọ̀ Kùránì òbí wọn lẹ́gbàá kan o.
Masha Allah.
Ọlọ́run ti àpamọ́ àkọ́ nínú wọn gan ni.
Àní Kùránì ò jọ àwọn èèyàn wa yẹn lójú rárá mọ́.
Kí o pápá ni o.
Wallahi.
Pápá ni o. Ókè náà ti ṣe Kùránì ọgbọ́n ṣe ọ̀dà Ramadan kọ́. Ramadan sí.
Àní bàbá Ọlọ́run sọ ẹ̀sà Ọlọ́run tiẹ̀ dídì sọnù Alukurani ni ó ní àkímù sọ̀láta wà á tu zakata wà á tíwù rasul, ẹ kírun ẹ sàkà, ẹ wo bá nàbí ṣe ṣe kẹ́ máa ṣe. Àwọn sábà tó wò nìyẹn, wọ́n rí àdísù, wọ́n rí tíra kan yàtọ̀ sálùkùránì tí wọ́n fi ń ṣe yẹn.
Àdúgbò báwo tẹ́lẹ̀ náà lẹ kọ́ kalẹ̀ nínú sọ̀rọ̀ ìgbà náà yìí pé bí àdúgbò náà pé nígbà tí wọ́n ń bẹ láyé tó pè ọkà àdìsí kan lójú ayé rẹ̀ báyìí. Tó sọ wípé tó ẹni tó bá ka àdìsí ní kìláfà rúmọ̀ yóò gbàjà pẹ̀lú nǹkan tó ń bẹ nínú ọkọ̀ rẹ̀.
Ṣé máa pé àfáà yìí ń sọ ẹ̀sà, àfáà yìí ń sọ fún wa wípé ká kọ́ ayé ní n tó dáa. Imam Bukhari dẹ̀ sọ fún wa pànàbí òfin kankan lẹ̀ láyé yàtọ̀ sálùkùránì. Imam Muslim ní ànábì òfin kankan lẹ̀ yàtọ̀ sára àwọn àlẹ́ ẹ̀. Àwọn wo ló wá sọ di súnà?
Èmi ọmọ ará ilé rẹ̀ tó ń gbógun tì náà.
Kò yé mi o, wọ́n dẹ̀ gbógun tàwọn ará ilé ẹ̀.
Láti gbèsè látọ̀wọ́n náà lógún ti wá lánàá.
Abẹ́ẹ̀ rí nǹkan.
Ará ilé rẹ̀ tó ń gbógun tì náà ni. Nígbà tí wọ́n sì ń dapá sí ń dasọ̀ gbó fún wọn tá àti mọ̀tò fáwọn kọ̀ọ̀kẹ́ wọn. Ará ilé wọn tó gbógun tì
Wàláì tí èèyàn bá gbọ́ ìtàn in táwọn èèyàn fara alẹ́ ànábì rí, èèyàn ò ní láìkí ẹlòmíì inú àwọn tó lọ rárá.
Inú èmi ò ní gbogbo àwọn oníṣìṣẹ́ mo jẹ ẹ̀ka.
Bàbá tíra kan bẹ́ẹ̀ bí wọ́n ń pè ní Nurul Ain, tẹ́ ẹ bá ń ka bọ́n ṣe ṣàwárà alẹ́ ànábì wàhálà ẹ máa sunkún ni.
Ẹ ní kàkẹ́ ẹ má ké.
Allahu Akbar.
Àdúgbò àkàndá kẹ́kẹ́ máa wò tẹ bá ń sọ ní ṣíà ni ẹ máa sun ẹkún ni.
Ẹ wọ́n ní sí àdéhùn tó wù lẹ́yìn.
Ẹnjìníà, kò sígbà tí mo ka tírà yẹn láyé ẹ sun ẹkún. Jazakumullahu khair.
Ọlọ́run jẹ́ kẹ́mi ó
Ọlọ́run jẹ́ àrí pé bàbá. So inú mi á dùn tí wọ́n bá lè wo program ọ̀la. Kódà wọ́n làwọn fẹ́ gbọ́ zahab, mi ò bú wọn. Ìyàpọ̀ àwọn náà sọ sí kí n ká ẹni tó dáa. Naam. Salamu alaikum.
Wa alaikum salaam.
Ẹ dákun, ẹ bá wa yí kíní ẹ lẹ̀ díẹ̀, ẹ dákun.
Èmi mọ̀ ń pè é Ismail láti Ìbẹ̀jọ̀, ọmọ àbá náà bìrì mọ́.
Ah, kò ní bàjẹ́ o.
Àánà kọ́ làwọn ẹ̀rọ sọ ẹ̀gbẹ́sẹ̀ Ọlọ́run sà.
Ọlọ́run á ṣàlékún dáadáa.
Ọlọ́run àdó tí ń sà wá.
Àmín bàbá.
Ṣé rí nǹkan tí èmi kọ́ máa sọ lérò ọ̀rọ̀ yìí bàbá?
Náà.
Òun ni pé Ọlọ́run àdó tí ń sà. Wọ́n ní kọ̀díjà alhaku.
Wàzákọ̀lẹ̀ bàtìlù. Ẹni jọ ànábì náà dé, gbogbo èèyàn kọ́ ló kọ́kọ́ yé.
Bàbá, ṣe rí nǹkan tí èmi kọ́ máa sọ lọ́rọ̀ yìí ni pé gbogbo tíra tí wọ́n kọ, tọ́lọ́wọ́n afá kọ, afá kọ. Ètò dàbí lójú pé àtúntò àlùfáà ló ti kọ́ gbé. Torí èmi tó máa ń yé mi náà lẹ́nu tó máa wà wá sọ pé àdìsí la gbọ́dọ̀ Kùránì yìí. Èmi wọ́n ní sí àdìsí kan ní ànábì ní Ọlọ́run ànábì fi gbọ́ ànábì fi kírun fún wa ní àbádùn Kùránì.
Àní wọn ọmọ tó àdìsù alukurani ní àdìsù lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi rán mọ́ ọmọ.
Bẹ́ẹ̀ ni bàbá, torí èmi nǹkan tó wá kọ́ yé mi lẹ́nu ni pé ṣé ànábì àbúrò sọ́lá sọ̀rọ̀ bíi níwèé mi tó ìfàlọ́ Kùránì.
Gbogbo ayé mọ̀ pé kò ní.
Torí kò yé mi.
Ẹ wo àfa, ẹ wo àfa, ẹ wo àfa wa tó pè wọlé nísìnyí. Salamu aleykum àfa mi. Ẹ wo àfa tó pè wọlé nísìnyí. Àfa ní àwọn àfa tó kọjá ṣàbòsí púpọ̀, ẹnu ara wọn náà fi wí o. Ó ní nípa ọ̀rọ̀ ara ilé ànábì pé wọ́n ṣe àbòsí púpọ̀, pé ànábì ò sọ wípé òun fi kùránì ńlẹ̀ àti súnà mi. Àfa yìí dẹ̀ tó ń sọ pé súnà la máa fi gbọ́ kùránì yé. Àfa yìí náà ló fẹnu ara ẹ̀ sọ. Ó láwọn, ó ní wọ́n ṣe àbòsí tó pọ̀ níbi ọ̀rọ̀ pé mo fi kùránì lẹ̀ àti súnà, pé torí ànábì ò sọ bẹ́ẹ̀, pé ibi tó lálàáfíà jù ní àwọn ará ilé ẹ̀.
Fún mùsùlùmí tó jẹ́ mùsùlùmí tó gbà
Àfáà tó gbà yẹn gbọ́ pábòsí, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àfáà tó gbà pé wọ́n ṣàbòsí, òun ló tún wá padà síbi àbòsí wọn yẹn. So jazakumullahu khair, kò ní bàjẹ́, ọlọ́wà kún wa. Salamu alaikum, kágbẹ́ lomi láyé. Àbọ̀wọ̀ náà kọ́ ló sọ bẹ́ẹ̀ tó wọ́n ní gbogbo ayé ń gbọ́ ń tà sọ. Wa alaikum salam, ta ló kó wá sà?
Bàbá àlùbáríkà, ẹ wo inú yẹ̀rọ ẹ̀ ló tó padà.
Bàbá dáadáa.
Arámọ̀ mílẹ̀ ní o pọ̀.
Ọlọ́wà ṣàánú.
Ọlọ́wọ̀ ní dáhà láàmú.
Àmín, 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 àmín.
So wọn ò sì gbà náà wípé ànábì ò ní súnà kan. Gbogbo náà ń ka mùsùlùmí kan láti jẹ́ ìgbìmọ̀ láti jẹ́ ìgbìmọ̀ láti
Náà súnà Ọlọ́run ni, súnà Ọlọ́run ni, kìí ṣe tànábì.
Ànábì ò dá súnà kan ní.
Ó yà mí lẹ́nu o.
Ọlọ́wọ́ bí àwọn tó
Automatically, ẹni tí ò bá fọwọ́ mẹ́ta jẹun, ẹni tí ò bá bàbá imam, ẹni tí ò bá fọwọ́ mẹ́ta jẹun ó ti dáràn. Èèyàn lè fọwọ́ mẹ́ta mògì tó ránà bí mògì. Èèyàn lè máa fọwọ́ mọ́ka mẹ́ta mú gàrí. Ọlọ́run á ṣàánú wa, jazakumullahu khair. Salamu alaikum. Ta ló ń pè wá láti bó sà? Naam, kò ní bàjẹ́ bàbá mi.
Ẹjọ ọ̀rọ̀ abáàdó pé wọlé ẹ̀ àwọn ẹni lórí ẹ.
Ẹyí kìíní yẹn lẹ̀ díẹ̀, ẹyí kìíní yẹn lẹ̀ díẹ̀, dákun.
Ok. Àìmọ̀kan.
Ẹ dákun, ẹ má sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ wa ò tí ì jọ yéra ni, ẹ má pè láì mọ̀ kan. Ẹ máa gbọ́, ẹ gbà, ẹ sà, ẹ má bínú. Àwọn tó jẹ́ àwọn àfa wa àgbà yìí náà, bẹ́ẹ̀ bá kó ti Quran tó bá ládìsí lọ́dọ̀, kò ń rọrùn láti gbà á. Ó dàbí ọ̀rọ̀ ọmọlẹ́yìn Jésù tẹ́ ẹ fẹ́ sọ fún pé wọn kan Jésù mọ́gi, tàbẹ́ ẹ fẹ́ sọ fún pé Jésù èso ọmọ Ọlọ́run, yóò nira.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ má bínú sà, ṣé ẹ mọ̀ pé ẹ má bínú nítorí Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé báwọn kan ṣe sponsor King James Version pẹ̀lú owó kó lè lẹ́nu ju àwọn ìwé tó kù lọ́dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni wọ́n sponsor Sahih Bukhari lórí àwọn tíra àdíìsì míì kó lè jóun ní ó gbalẹ̀ jù. Níjọ́ ta wà ń kékeré mú àtà Imam Malik ní gbogbo ayé ń gbọ́ tíra tó jẹ́ pòun làwọn tàná mọ̀.
Àwọn tó ń pè ní sálàf sálàf yẹn.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ṣàlàyé lórí gbogbo àwọn tó jẹ́ tòlídà ló máa ń fọ́lọ̀ yín.
Lẹ́yìn 100 ọdún 6 sí 7 náà ẹ̀ṣẹ̀ kọ́ Sahih Bukhari kalẹ̀ o.
Ẹni àfààní má yọra yín lẹ́nu.
So jazakumullahu khairan. Ẹ má jẹ́ àgbà bẹ́ẹ̀, jẹ́ àgbà pé ọ̀rọ̀ wa ò tí ì yéra ni. Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa
Naam, ta ló ń pè wá láti bó sa bàbá? Naam, bàbá dáadáa, bismillah.
Ẹ kú ètò sà.
Alhamdulillah.
Ọlọ́run àjẹkẹ́ pẹ́ fún wa.
Àmín bàbá, àmín, àmín.
Ọlọ́run ti pàlàkà yìí wa.
Àmín, àmín.
Ìkú tí ẹ wá ń ro kan lóore tẹ́ ẹ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run àbá ṣe fún
Àmín o.
Yìí tó ti ṣe tẹ́ ń dúpẹ́, Ọlọ́run tó bàjẹ́.
Àmín bàbá.
Yìí tẹ́ fẹ́ fún yàn, tẹ́ fẹ́ fún gbogbo àwọn olólùfẹ́ yín, Ọlọ́run á ṣe fún yín.
Àmín, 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 àmín.
Yìí táwọn náà fẹ́ fún yín, Ọlọ́run àbá ṣe fún yín.
Àmín.
Ṣé rí, mo gbádùn yín púpọ̀ jù. Tí wàá jẹ́ kí n pè ní ọ̀rọ̀ tẹ́ sọ láti ṣe pé ọ̀rọ̀ àwọn aládìsí ó dàbí ọ̀rọ̀ àwọn ọmọlẹ́yìn
Jésù.
Jésù. Àlejò ọlọ́mọlẹ́yìn Jésù, àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù. Àwọn ọmọlẹ́yìn Jésù gbọ́ Jésù yìí, àwọn ọmọlẹ́yìn Pọ́ọ̀lù náà gbọ́ Jésù yìí.
Jésù yìí.
Torí pé tẹ́ bá ń sọ ohun tẹ́ rí fún wọn nínú àwọn tán kà tán gbé dání ní báìbù òun, tẹ́ bá ń kà fún wọn kà báyìí tẹ́lẹ̀ ní lórí ẹ̀ nílé wọn ní understand.
Lọ́dọ̀ àwa náà ó ti wá rí bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí náà lórí Àlùkùránì àti àdìs.
Ẹ máa ka Kùránì.
Ẹ wo ìbéèrè méjì tẹ́ béèrè lọ́wọ́ àáfàá yẹn sì tí wọ́n dáhùn. Ẹ ní kí ni ànábì fi àdìs wo lànábì fi kírun? Àbí wọ́n rí sàwọn àlejò sàwọn.
Wa alaikum salaam, gbogbo ayé ló ń gbọ́ yín.
Wọ́n rí ìdáhùn àṣà yẹn dáhùn.
Àwọn náà dáhùn, wọn ti sọ tẹ́lẹ̀ wọn lálùkùránì ni.
Ànábì dẹ̀ sọ fún wa pé kò sọ fún wa pé òun máa kó àdìsí kọjọ lẹ́yìn ikú òun, àbí tán bá kó jọ tó ń bá kó sílẹ̀ nìkan sọ.
Ó tiẹ̀ ní kán má kó jọ ni.
Gẹ́gẹ́ bí àdìsí, ó ní ká máa kírun gẹ́gẹ́ bó ń ṣe kí. Àwa táàdẹ̀ bá ànábì láyé, àbáwọn sàhábà tán rí ànábì táàbì ní táàbì tàbí tí wọ́n rí ànábì bá ànábì ṣe kí i. Practicalize yẹn là ń practice látara wọn bá a ṣe kí lónìí. Bó tẹ̀ jẹ́ pé a lè má perfect débẹ̀, àbá à ń gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá béèrè ìbéèrè kejì lọ́wọ́ wọn pé nígbà tó ń sọ̀rọ̀ sọ̀yí Buhari, sọ̀yí Buhari, ẹni ṣe bínú sọ̀yí Buhari yẹn lára àdìsí tán náà kọ, ẹ̀yin ò gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lára àdìsí tán náà kọ kalẹ̀ sínú sọ̀yí Buhari yẹn, iná ti ní pé ànábì fẹ́ Aisha ní ọmọ ọdún 6.
Ṣáwọn lè fọmọ lọ́kọ.
Ọmọ ọdún 9. Ẹ wá béèrè lọ pé ṣé àwọn lè ṣe, àbí a rí nínú àwọn àgbà àfáà àwọn sáràf kan ti lọ tí wọ́n ṣe irú ẹ̀, wọn rí ẹ̀rí mú wa. Kí wá ní argument tá a máa argument bẹ́ẹ̀ tí inú mi wá dùn pé ẹ máa ń ṣe kankan, ẹ máa ń fi wọ́n lára balẹ̀. Ẹ̀rí pé èmi àti sọ púpọ̀ gan níjọ́ wo nínú ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń padà lọ rò ó, wọ́n máa ń padà lọ wò ó táwọn náà bá bá ní sàbòsí, ó yẹ kán máa pè padà.
Naam, naam, naam.
Ah, ṣéèkì ọ̀rọ̀ tẹ́ sọ yìí o, n tó yé mi nígbà tó jẹ́ kí n sọ báyìí àmọ́ nígbà tí mo padà rí ẹ̀rí tẹ́ mú wá o, ọ̀nà tẹ́mi náà tó tún padà gbà yé mi níbẹ̀, wọ́n ní ṣe é tó ń dórí gbogbo àwọn àgbà fáwa náà tá à ń pè ní tá à ń wò nílẹ̀ Yorùbá lélẹ̀, gbogbo wọn ní asàfúlà, gbogbo wọn náà wà náà ṣèṣe àbòsí yẹn. Kò yẹ ká máa wọ pé lágbájá, irú lágbájá ló máa correct mistake mi, irú lágbájá ló máa enlighten mi lórí eléyìí, láti bo tí mo èmi tí mo lọ báyìí. No, ẹ̀kọ́ òpin síbi kẹjẹ́ ká jọ farabalẹ̀, ẹ̀ẹ́dẹ̀ lẹ́ni tó bá ní farabalẹ̀ ló máa ń kẹ́kọ̀ọ́ yìí, lẹ́kọ̀ọ́ máa ń yé. So jazakumullahu khairan sà, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Bóyá network. Salamu alaikum. Látọ̀dọ̀ ẹni yẹn ni. Salamu alaikum. Naam. Kọ́lọ́n kó síjú àánú wa. Ẹ rí i pé àfa wa tí wọ́n pè yẹn, ntẹ́mi ò fi lè bá wọn wí púpọ̀ ni wípé wọ́n tí ì gbọ́ ọ̀rọ̀ mi yé, kò tí ì yé wọn. Àwọn kan náà fi járú yẹn yìí lánàá tí wọ́n jà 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 kọ́lọ́n tó padà ní. Salamu alaikum.
Aleykum salaam. Ẹ wo bàbá àlùbáríkà.
Ẹ tún pè padà.
Ìmọ̀mú yẹ̀rú ẹ̀rìn jàre, Ọlọ́run níjọba jẹ́.
Àmín bàbá, àmín, àmín.
Àjíǹde àrọ́ ọmọ jẹ́.
Àmín bàbá, àmín.
Ẹ ní fáìsàn ló gbà, ẹ ní kò sì ló gbà pẹ̀lú gọ́ọ̀lọ́.
Àmín.
Wọlé láhìlá wọlé Bàbá wa Mudirul Markaz, ọlọ́dẹ ni ó gún fún wa.
La ilaha illallah. Àmín, àmín.
Bẹ́ẹ̀ tí mọ́ sàrà fún ọ nílà mọ́ gbọ́n bàtà tí mọ́ sàmì ọlọ́run dákun. Bàbá wa fún bàbá náà ní wòsàn.
Àmín.
Ibi yóò tí àìsàn náà lè wà nínú omi ni, nínú ẹ̀jẹ̀ ni, nínú kásán ni, nínú egun ni, ọlọ́run kó bá yọ kúrò ńbẹ̀. Wọlé láhìlá wọlé ní kúrò ọlọ́run. Ẹ̀wọ̀n tí ń dùn yín náà ni àlùmbára kò lè bá wa jiyàn kọ̀ lọ jámíà. Kọ̀ lọ jámíà, kọ̀ lọ Saudi.
Imam Bukhari náà sì lọ jámíà.
Wọ́n gbà àǹfààní náà jọ wọ́n lójú ara o. Tó bá jọ wọ́n retí pé Ọlọ́run ní mọ́ fi ìmọ̀ dá ẹ tó bá wù lọ́lá.
Wallahi, wallahi.
Èdè máa ṣe ń wù wọn, bá ṣe ń wù yín kẹrin ta burú yóò mọ̀ rí bẹ́ẹ̀ fún ọ pẹ̀lú gọ́ọ̀lọ́.
Àmín.
Gbogbo ẹni bá wù kìí ṣe pé o rán fún àwọn kan ní sáyẹ̀nsì wọn. Gbogbo ẹni bá wù kẹ́ fi àìsàn lògbà, kẹ́ fi àìlera lògbà yóò mọ̀ jẹ́ tiẹ̀ pẹ̀lú gọ́ọ̀lọ́.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn olólùfẹ́ yín wáyé Ọlọ́run já ayé ra pẹ́ abára wa jìnnà Ọlọ́run.
Àmín.
Wala la hawla wala quwwata illa billah. Jazakumullahu khairan.
Ẹ̀yà bàbá dáadáa kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run.
Ẹ sì rọwọ́ jọ ẹ mọ̀ bínú ẹ rọ̀ wá láìpẹ́.
Masha Allah, Masha Allah, jazakumullahu khair. Ọlọ́run fúnra ẹ parí ọ̀rọ̀. Ó ní Allahu ya'lamu haythu yaj'al risalata. Ọlọ́run mọ ibi tó ń fi mẹ́sẹ̀jì ẹ̀ sí, kò síbi tí ó lè fi sí. Kódà ó lè fi síbi tẹ́ ẹ̀ tí ẹ rò. Èyí tí mò ń sọ yìí nísìnyí, mò ń mẹ́rin wa ni. Tí ò bá wá bá wọ lára mu, filẹ̀. Alhamdulilayi, àfáà ló ní àwọn tí wọ́n kọjá yẹn. Àfáà ní wọ́n ṣàbòsí. Àfáà tó ní wọ́n ṣàbòsí ń bẹ̀ yẹn. Ṣẹ̀gẹ́tì mi sìn níbi ọ̀rọ̀ súnà tán gbé sí yẹn. Àfáà ló tún wá padà ń sọ yìí pé ká kọ́ ayé ní tó dáa o. Toráyé ń wò wá o. Automatically mo gbọ́dọ̀ padà síbi tó ń pè lábòsí yẹn, àfáà padà síbẹ̀. And again níjẹta, àfáà ló sọ pé ńgbà wọn pé kí ni ìtumọ̀ hílíyà, àfáà láwọn ò mọ̀ ọ́n. Mo dẹ̀ sọ pé gold ń jẹ́ bẹ́ẹ̀, nǹkan báyìí ń jẹ́ bẹ́ẹ̀, gbogbo ìran wọn ní ń jẹ́ bẹ́ẹ̀. Àfáà wa pè padà ń sìn yìí pé ẹ̀ ń sọ pé mi ò mọ hílíyà, jewelries ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ lọ gbọ́, ẹ̀yin fúnra yín lẹ sọ pé ẹ̀ mọ̀, ẹ sì dúró lórí ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé. Bóyá ńgbà tẹ́ ẹ̀ṣẹ̀ wá lọ, ẹ wá ẹ̀ṣẹ̀ lọ kọ̀nfàmù tí mo sọ yẹn, tó yẹ ká wá pé mo padà kọ̀nfàmù ẹ o bẹ́ẹ̀ lórí, torí ẹ kọ́kọ́ takò ni pé dáàbù gangan lẹ fẹ́ gbọ́. Ẹ sì tí ì gbọ́rọ̀ dáàbù, ẹ dẹ̀ máa gbọ́ lọ́la, ẹ mọ̀ pé ẹ máa gbọ́. Kódà tẹ́ ẹ bá wò live, ẹ padà wò ó. Mo dẹ̀ rí pé níjẹta yẹn náà, ẹ ti kọ́kọ́ sọ̀rọ̀ tó attack mi lórí comment nígbà tí mo sọ wípé wọ́n máa ń rí gold mú jáde nínú omi. Comment tẹ́ kọ́kọ́ mú wá, comment attacking ni. Who told you that they are seeing gold in the sea? Mo dẹ̀ sọ fún yín pé àwọn èèyàn kan wà níbẹ̀ yẹn, wọ́n láì mí mẹ́lòmíì rí bọ́ ìsọ̀rọ̀ náà máa fi fún yín lésì, kì í tẹ́ àwa lọ́rùn. Bọ́ àfáà tó ń ṣe wáàsí, ẹ̀yin ọ̀rá ẹ̀ kọ́kọ́ rí àfáà yẹn sí nǹkan kan. Báwọn kèfèrí Mákà ò ṣe rá nàbì sí nǹkan kan, tọ́lọ́hún wá ń sọ fún ànábì pé tarahum yanzuruna ilayka, wàá rí i pé wọ́n ń wù ẹ́, wàhum la yubsirun, àmọ́ wọ́n rí ẹ sójúṣe Ọlọ́run. Automatically ọ̀rọ̀ ẹ ò ní jọ ẹ wọ́n lójú. Wo bá a ṣe kóòtù Kùránì tó látẹ̀ kan, àfáà wa ń gbé sórí wípé ẹ ṣèbọ̀rọ̀ góòlù yẹn ló yẹ kí n ti kọ́kọ́ sọ. Ẹ̀yin kọ́ lẹ máa determine bá fa oníwàásí bó ṣe fẹ́ sọ̀rọ̀, bọ́lọ́run bá ṣe darí ẹ ni. Torí bó ṣe ń tẹ ẹ̀yin lára yẹn, pàna ẹ̀yin nísìnyí, ẹ̀yin náà gbà pàna bí o lè ṣe nǹkan léèwọ̀ at the end of it systematically. Nígbà tẹ́ ń sọ wípé ṣá lè fi ọwọ́ ọ̀tún àtòsì jẹun, ṣẹ́gẹ́tì mi nísìn, àwọn ẹ̀dá kan ń bẹ òsì ti mọ́ wọn lára tí òsì ń tẹ́ lè ṣe sí. Lóòótọ́ kò wá moral, ọwọ́ tá à ń kíbọ̀dí, ìyẹn lànà bí fi ń sọ bẹ́ẹ̀ fún wa pé ká má fi jẹun. Kì í ṣe pé ó ṣe léèwọ̀, makuruhu ni akórira ẹ̀. Kódà kán tó kí Ìsìláàmù tó dọ́dọ̀ Yorùbá, èèyàn mélòó ló ń fọwọ́ sí jẹun? Káwọn Yorùbá gan tó gbọ́ Muhammad, èèyàn mélòó nù wọn kò bẹ́ẹ̀ kọ́ mu lọ́dọ̀ wọn pàápàá pé ọwọ́ òsì ro fi mí jẹun bá rẹ̀ dàrọ́ òun. Àìmọye ìlú mi bẹ́ẹ̀. So bí ìyẹn ṣe rí nu, ẹ̀yin fúnra yín gbà ẹni kì í ṣe àràmù ṣànábì wa lè sọ nǹkan di èèwọ̀. Ibi tá à ń lọ nìyẹn.
Ẹ̀yin náà ti fi style gbà pé kò lè sọ nǹkan dé wọ̀. So kí wàá la wá ń jiyàn sí? Kódà ànábì ń ṣe náfìlà, Ọlọ́run tó rẹ̀ ló tún fún náfìlà, Ọlọ́run ló tún fún náfìlà. Ṣe àwọn pé ń tó kó bá fàjẹ mọ́ àfa aláwù yẹn náfìlẹ̀ tó ráwọn àfa àti gé mọ́ àtàkùnmọ̀ rọ̀ṣúlù sínú tíra wọn sọ kí lọ́lọ́run ń sọ bọ̀ táwọn ń pè ní síbáàkù àti lehak. Gbogbo kíní yẹn làfa yìí náà sì gbọ́, àmọ́ nítorí tó wà lẹ́mìí wọn mi ò ní gbà fáfá yìí. Ìyíhun ló bí tọrọ yín kọ́kọ́ fi lé ń jẹ ta tí mo kọ́kọ́ fi cut ẹ tún wọlé ẹ̀rí pé lẹ́nu mo tún gbà yín láàyè díẹ̀. Gbogbo pé mi ò ní í pè lọ́la yẹn, ẹ ti mọ̀ pé ẹ̀rí yẹn máa jáde, ẹ ti mọ̀ pé ó máa jáde, torí ẹ̀yin fúnra yín náà yìí tún padà tún lọ wò ó. Ànábì lo góòlù, tó bá jẹ́ èèwọ̀ ní kí ló dé tó lò ó? Ìyẹn ọ̀rọ̀ tí ẹ̀kọ́ ẹjọ́ dọ̀la èmi mọ̀ pàfà máa wò bó mọ̀ kí wọ́n máa wò. Ọlọ́run bá a ṣíjú àánú wa, ká má bínú láàrin ìṣẹ́jú díẹ̀. Afáwa Alíòye, mo ṣàdúrà fún yín. Afáwa Yusuf Michel, bólúwa ti fẹ́ Jẹ́gẹ́dẹ́, ọ̀rọ̀ yín ò ní dàrú. Sidof Abiola, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Alakọ́díjà kùnlé láfi, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Lukman Aremu, àdúrà yín ó gbà o. Ọlábọ̀dé Jimá, ọ̀rọ̀ yín ò ní dàrú. Lukman Aremu, bá wa ṣe dáadáa fún yín o. Adégòkè Rasheed, ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ Ọlọ́run. Hasan Nurudeen Ọlárẹ̀wájú, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Díkírù Ọlájídé Balógun, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà àfáà mi Ọlámiwùnmí, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín lọ́lá la ilaha illallah. Bákan náà àfáà wa kìíní tí ń jìnnà díẹ̀ díẹ̀, Ọlọ́run bá mi ṣe dáadáa. Sàyìn Oníbùdó, Ọlọ́run bá mi gbàdúrà yín, kó bá mi gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Mẹ́lìkì Rájí, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́lá la ilaha illallah. Bákan náà mò ń wo ni o, Mashood Abdallah, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Alima Alfa, ọ̀rọ̀ yín ò ní dàrú. Mashood Abdallah, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Rom Taye Abdulrahim, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín dàrú o, lọ́lá la ilaha illallah. Àyìnà Adésọyà, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn náà. Abbas Adésọlá, ọ̀rọ̀ yín ò ní dàrú lọ́lá Almikael Crown On, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Abbas Adéọlá, ọ̀rọ̀ yín ò ní dàrú. Àyìnà Adésọyà, bá mi ṣe dáadáa fún wọn náà. Ọláyídé Salawudeen, ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o. Adégòkè Rasheed, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín lọ́lá la ilaha illallah. Prince Aláwọ̀ Abdulhakeem, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Bákan náà owó Ọ̀nàwálé Jẹ̀líl, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Kárí gbogbo àwọn ọmọ ìyá wa tó kù, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín lọ́lá la ilaha illallah. Ó yẹ ká dárúkọ àwọn èèyàn, àwọn gbọ̀n wọn ta máa ń sábà dárúkọ wọn gbogbo gbà, àtàwọn tí wọ́n ń ṣọwọ́ sí wa nípa ọ̀rọ̀ dátà. Ọlọ́run mọ́lẹ̀ yín o, ó mọ̀nà yín o, ó mọ̀ ní tẹ́ ń fẹ́ o, ó mọ̀ ní tó wù yín o, lọ́lá la ilaha illallah. Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Ọlọ́run ò ní jẹ́ rí dààmú o, ẹ̀ ní rí wàhálà o. Gbogbo ń tọ́lọ̀ ń ṣe fún yín látòkè délẹ̀, Ọlọ́run ò ní fi wọ́n pa yín lẹ́kún o. Ẹ máa rí dùnú lọ́sàn-án, ẹ máa rí lálẹ́, ẹ máa rí lówùrọ̀. Jẹnẹrétọ̀ wa yìí náà, àwa tó lọ́n bá kẹ́ kábàá wa nǹkan ṣe sí, Ọlọ́run ó ṣe dáadáa sí gbèsè ayé àwa náà lọ́la la ilaha. Àwọn èèyàn pọ̀, àmásìkò ti lọ, tọ́ra fẹ́ lọ kírun. A ti dúpẹ́ lọ́wọ́ gbóyin tẹ́ ẹ wò wá, àwọn tí wọ́n ṣe ètò yìí. Ẹ wo iye ìṣẹ́jú tí jẹnẹrétọ̀ yẹn tó fi kú, ẹ wo iye ń tá a fi dààmú, torí ìta tún lọ gbà náà, a dààmú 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 kó tó ṣiṣẹ́ ni. Ṣé ẹ wá wo iye ìṣẹ́jú tá a fi lọ, ó wá ń dàbí ìgbà tí kọ́là yẹn ò tiẹ̀ mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Ṣẹ̀kẹ́ adẹ̀tún àtúnṣàlàyé nǹkan yẹn pé báyìí báyìí ni. Ẹ mọ̀, Ọlọ́run kó ṣíjú àánú wa. Bó ní kálukú ṣe ń gbọ́rọ̀ sí, àwa kì í máa torí àwíjàre káwá jẹ́ kí tó tán lẹ́nu. So Ọlọ́run dákun bá mi ṣàánú wọn. Tó bá yẹ pé inú ló bí wọn, Ọlọ́run dákun jẹ́ kó lè gba sùúrù, torí mùsùlùmí kan náà jọ ni wá. Ìgbìyànjú là ń ṣe. Imam Bukhari ṣe gbìyànjú ni, àwọn tó kọ àdìsí náà ṣe gbìyànjú ni. Àìmọye tá nàbí ò sọ ni wọ́n kọ́ lẹ̀. Lára ń tá nàbí ò sọ tó pọ̀ yẹn náà ló ń takò alukur'an yẹn, torí ànábì ò ní sọ tí ó máa tako alukur'an. Àwa dẹ̀ máa ń sọ pé àwa gba àdìsù gbọ́ o, tó bá ti níbàámu pẹ̀lú kur'an, àmọ́ tí ò bá níbàámu pẹ̀lú ẹ̀, à ní gbàgbọ́ o. Torí àwọn kan ní pé kò kọ́ sí àmọ̀dájú pọ́rọ̀ ànábì gan ni, tí ìbá ṣe pé gbìyànjú àwọn àfa. Àmọ́ èyí tó dá wa lójú ni pé Ọlọ́run fọ̀rọ̀ rán Muhammad sallallahu alayhi wa sallam tí ń ṣe alukur'an, tọ́lọ̀ ń dẹ̀ ń sọ fún wa pé fabi ayyi hadithin ba'da Allahi wa ayatihi yu'minun. Èwo lẹ tún fẹ́ gbàgbọ́ lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe alukur'an yìí àtàwọn wáàsí ẹ̀kọ́ tó mú wá tẹ́ ẹ tún fẹ́ gbàgbọ́? Inú alukur'an la ti mú ẹ̀sìn, a kì í mú ẹ̀sìn nínú hadith. À ń wo ànábì kọ́ṣe ni la ṣe ń pè ní súnà ànábì, súnà Ọlọ́run tó sọ sínú kùránì yẹn. Ẹ gbogbo ohun tó bá nípìnlẹ̀ nínú kùránì, ká practice ẹ̀. Jìbìrì ló wà kọ́ Muhammad ni, kì í ṣe pé wọ́n kọ́ sínú ìwé kan làwọn sàhábà ń rí, làwọn tábàáyín náà rí, tábìyìn tábìyìn náà rí. Bá a bá wá ń kọ́, a mọ̀ pé gbìyànjú táwọn àfa yẹn ni, àmọ́ kò lè pe gédé tó ń táwọn sàhábà ṣe.
Kọ́lọ́n kó síjú àánú wa, mọ́ṣẹ́ lè láṣẹ mọ́ fún wa, mọ́ṣẹ́ láṣẹ máṣe lágbọ́mọ. Gbogbo ẹ̀yin bàbá wa aláṣàdúrà fún Alhaji Alade Bakare, aṣàdúrà fún yín. Imam Ibrahim Muhammad Bello, aṣèdára fún yín. Àwọn àtakò tó ju eléyìí ti lọ nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Al-Isra, Dhul-Qarnayn, gbogbo ẹ̀ ń gbà yẹn. Èyí táwa ẹ̀ ṣe àfa ò tí ì máa gbọ́ ni, gbogbo eléyìí láti ń sọ sẹ́yìn. Ìyẹn ni mi ò ṣe blame wọn. Ọlọ́run bá mi ṣe dáadáa fáfáà náà, bá mi ṣe dáadáa fún wọn. Ẹnu pé wọ́n tiẹ̀ pè wọlé, wọ́n pè wá, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn, kó sì bá mi gbọ́rọ̀ wọn sẹ́sọ̀, kó síjú àánú wò wọn. Ọlọ́run jẹ́ àjọ gbọ́ra wa lé, àkójọ àjọ gbọ́ àyè ṣọ̀tá ara wa, ọmọ ìyá kan náà ni wa. La ilaha illallah dà wá pọ̀, Muhammadu Rasulullah dà wá pọ̀, à ń kírun dà wá pọ̀, àwẹ̀ dà wá pọ̀, zaka dà wá pọ̀, ájì dà wá pọ̀. Nbó làfà fẹ́ tì mí sí, nbó lèmi náà fẹ́ tì àfà sí? Kódà tí ìrònú wo bá lọ bákan náà, ìkan náà sì jọ ni wá. Mo ṣàdúrà fún yín o, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Gbogbo yín tẹ̀ ń ran ètò yìí lọ́wọ́, Ọlọ́run bá mi ràn yín lọ́wọ́. Ajá àbùkán lábalógun alẹ́sìn lọ́yẹ, ọ̀rọ̀ yín ò ní dàrú o. Gbogbo ẹ̀yin bàbá wa, àfa wa Risala Jamiu Adégúnwà, Ọlọ́run bá mi ṣíjú àánú wò, kó bá mi ṣe dáadáa fún. Ta ló tún pè yìí? Kárí gbogbo àwọn bàbá wa, Ọlọ́run bá ṣe dáadáa fún. Ajá Basira, ajá ṣèkíngbé. Salamu aleykum. Àti ń kúrò lórí ètò, ẹnjìníà ló kàn ní kí n gbé wa. Aleykum. Ah, bàbá ló tún pè.
Ẹ̀wọ̀n tó ní wá sí.
Naam, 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 naam.
Àjọ mẹ́mẹ́ ni Ọlọ́run níjọba.
Alhamdulilayi bàbá, alhamdulilayi.
Mo sọ̀rọ̀ àdìsí tó ànẹ́sọ̀rọ̀ kọ̀ọ̀hán. Nígbà tó fẹ́ sọ níta àwọn èèyàn wà yìí fẹ́. Wọ́n ti gbà yẹn pé gbogbo tẹ̀sí Kùránì bá sọ nìkan ló correct.
Bó ṣe rí nù bàbá.
Gbogbo tẹ̀sí Kùránì bá sọ nìkan ló correct.
Nínú Bukhari wọ́n ní sánmà lànàbí Ìdírísì, wọ́n ní sánmà lànàbí Ìdírísì kú sí. Ṣé sánmà ló kú sí? Bàbá kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ẹjọ́ dọ̀la. Ọlọ́run aṣọ wa tayọ̀ ọ̀la. Ìjẹ́ lómi tún ló ń pè. Jẹ́sà Allahumma rabbana atina fid dunya hasanata. Gbogbo yín tá à ń ṣàdúrà fún, gbogbo yín tẹ́ ẹni tí mò ń ṣàdúrà fún lórí ètò yẹn náà, Ọlọ́run tó ní yín lè jẹ́rìí sí o. Bẹ́ẹ̀ ni mò ń ṣàdúrà fún yín ní kọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mò ń ṣe àdúrà yẹn ní kọ̀rọ̀. Èmi èé ṣe lójú ayé. Gbogbo àwọn tí mò ń ṣàdúrà fún yẹn tá à ń darúkọ ẹ̀gbọ́n tá a yọ wá, gbogbo wọn náà là ń ṣe é fún ní kọ̀rọ̀ lójoojúmọ́. Ọlọ́run bá mi gbàdúrà oníkálukú wa. Ní tá à ń fẹ́, Ọlọ́run jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́. Àwọn tí wọ́n lóyún, Ọlọ́run jọ̀ọ́ sọ̀ láyọ̀, mọ́jọ́ ń fọ̀ bẹ́ẹ̀ bí. Àwọn tí wọ́n ń wojú, Ọlọ́run bá wa dá wọn lóhùn. Àwọn tó ń wáṣẹ́, Ọlọ́run bá wa fún wọn iṣẹ́ àlùbáríkà. December la ó fẹ́ parí, Ọlọ́run dákun má jẹ́ á parí sínú ẹ̀. Ọlọ́run jẹ́ á máa lo ọdún wa lọ. Ramadan ń bọ̀, Ọlọ́run jẹ́ ó bá wa láyé. La ilaha illallah. Allahumma rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Àbàkínwí Ọláwálé, mo ṣàdúrà fẹ́yìn náà o. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al mursalina walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Torí bí gíga láyé.